Ń sọ fẹ́ni tí ń túfọ̀ ikú ẹni wípé ọjọ́ ọjọ́ kan látúfọ̀ òkú tiẹ̀ náà. Ẹ bá ń sọ fẹ́ni tí ń gbẹ́lẹ̀ tá à ń sìnkú sí pé ọjọ́ ọjọ́ kan lágbẹ́lẹ̀ tá à ń sìnkú tiẹ̀ náà sí. Olórin tí kọrin níbi òkú ẹni, ẹ bá ń sọ fún wípé ẹnìkan náà ni ó kọrin níbi òkú tiẹ̀ náà. Ó mà ṣe o, ilẹ̀ mọ̀ ń jẹ́ èèyàn o. Mú kí gbogbo ọmọ Nàìjíríà wípé a kú aráfẹ́rakù ẹni wa kan tó lọ. Bọ̀ọ̀dá wa, ògbóǹtarìgì nínú àwọn eléré orí ìtàgé ni wọ́n jẹ́. Ẹni tá a mọ̀ sí Tọ́lání Quadri Oyèbámijí, tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri, kí Ọlọ́run ọba kó bá tẹ́ wọn sí atẹ́gùn rere. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, ẹ̀ ǹlẹ́ o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Ìwó Olódùn Ọba nílé Òdìdẹrẹ́. A kú aráfẹ́rakù Sisi Quadri tó dolóògbé, kọ́lọ́n kó bá tẹ́ wọn sí atẹ́gùn rere. Torí pé tí èèyàn bá kú, pàápàá jùlọ tó bá jẹ́ pé olókìkí èèyàn kan ló kú, tọmọdé tàgbà tarúgbó tọ̀dọ́ ni ó mọ póòsì rẹ̀. Wọ́n á máa pariwo RIP fẹ́ tó kù, wọ́n á ní kọ́lọ́n bá wọn tẹ̀ sí atẹ́gùn rere, nítorí wípé a kà sí ẹ̀yẹ ìkẹyìn fún ẹni tó kú. Ọlọ́run ọba lórí èrò inú oníkálukú. Nígbà tí òkú bá kú tán, Sisi Quadri, gbogbo ọmọ Ìwó pátápátá à ń ṣe elédè lẹ́yìn rẹ̀. Á ní o mọ̀ jòkó kó o má jèkó lò. Ìràwọ̀ kan ti lọ nílùú Ìwó, a ti sọ ìràwọ̀ kan nù. Gbogbo ọmọ Ìwó, ẹ jẹ́ á máa kíra wa pé a kú ara fẹ́ra kù. Ẹ jẹ́ á máa kíra wa wípé a ti sọ ògo kan nù nílùú Ìwó. Kó bèèrè jùlọ kó bá fi ọ̀pọ̀lọpọ̀ ògo rọ́pò rẹ̀. Iwájú tó kọjú sí ojú ó dáa fún, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ìyàwó àtọmọ tí Tọ́lání Quadri Oyèbámijí fi sílẹ̀, kí Ọlọ́run kó tù wọ́n lọ́kàn, kí Elédùmarè ó ṣàánú gbogbo àwa tá a kù láyé, torí pé òkú ń sunkún òkú ni, àkàsọ̀ lórí ń sunkún ara wọn. Ó dìgbà ó ṣe.